Kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Wọ́n ti sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ aáwọ̀ láàrin ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti igbákejì rẹ̀ ni ó jẹ́ èyí tí wọ́n ti yanjú lábẹ́lẹ̀. Ẹnìkan tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé àsìkò ti tó fún àwọn ìlú bíi ìlú tí wọ́n ṣe ìkọlù sí ní ìpínlẹ̀ Benue láti máa ṣe ààbò fún ara wọn. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́, ni ó ti sọ di mímọ̀ wípé ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà gbọ́dọ̀ wá nǹkan ṣe sí bí àwọn dókítà ṣe ń fi orílẹ̀‐èdè Nàìjíríà sílẹ̀. Ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ti gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, Àmọ̀tẹ́kùn, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ìròyìn ẹlẹ́jẹ̀ ni wípé àwọn fẹ́ gba àwọn ilẹ̀ kan èyí tí ó jẹ́ ti ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè China ni wọ́n ti nàka ẹ̀sùn sí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump wípé òun ni ó tún bu omi rin làásìgbò kan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè àgbáńláyé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Victor Osimhen ni ó ti sọ di mímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray wípé kí wọ́n fún un ní àsìkò díẹ̀ láti sọ bí ọjọ́ iwájú òun ṣe fẹ́ rí. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe igbákejì alága fún ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ ẹ̀ka ti àríwá ní orílẹ̀-èdè Nàìjíríà, Mustapha Salihu, ni ó ti sọ di mímọ̀ wípé ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n gbé kiri wípé làásìgbò ló ń ṣẹlẹ̀ láàrin ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu àti igbákejì rẹ̀ Kashim Shettima ni ó jẹ́ irọ́ tó jìnnà sí òtítọ́. Ó sọ eléyìí di mímọ̀ lásìkò tó fi ara hàn lórí ètò kan ní iléeṣẹ́ amóhùnmáwòrán wípé gbogbo àwọn tí wọ́n ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ yìí káàkiri ni wọ́n fẹ́ fi ṣì àwọn ènìyàn lọ́nà nípa ibi tí wọ́n lọ ní ọdún 2027. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ wípé ohun tí àwọn èèyàn sọ wípé ó fa ìṣẹ̀lẹ̀ náà ni wípé igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ni wọn kì í gbé oríyìn fún níbi àwọn ayẹyẹ. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé bákan náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa ń kọ̀ láti gbé ìṣàkóso lé igbákejì rẹ̀ lọ́wọ́ nígbà tí kò bá sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí igbákejì alága náà ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ èyí tí àwọn èèyàn ń gbé káàkiri gẹ́gẹ́ bí ìròyìn ẹlẹ́jẹ̀. Bákan náà ni ó sọ di mímọ̀ pé àwọn olóṣèlú kan ni wọ́n fẹ́ sá pamọ́ sí ìdí ìgbésẹ̀ yìí láti lè máa fi ṣì àwọn ènìyàn lọ́nà, àti pé ariwo lásán ni gbogbo àwọn nǹkan wọ̀nyí. Bákan náà ló wá sọ di mímọ̀ pé kò sí ohun tó jọ wípé wọ́n fẹ́ fa ẹlòmíì kalẹ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí igbákejì rẹ̀. Ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti sọ di mímọ̀ pé àsìkò ti tó láti jẹ́ kí àwọn ìlú lọ́lọ́kan-ò-jọ̀kan máa ṣe àgbékalẹ̀ ètò ààbò fúnra lára wọn. Aṣòfin ẹnìkan tí ń ṣojú fún apá ibìkan ní orílẹ̀-èdè Nàìjíríà, Tẹ̀síra Ugo ní orúkọ arákùnrin yìí. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ó ti tó àsìkò fún àwọn ará ìlú láti máa ṣe ààbò fún ara wọn nípa ti ìkọlù àwọn Fúlàní àti àwọn ìkọlù ìmíràn èyí tí ó bá ń kojú wọn. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ó ti pẹ́ tí ìpínlẹ̀ Benue ti yẹ fún ètò ààbò ẹsẹ̀ kùkú, ṣùgbọ́n kò sí ẹni tí ó gbọ́ tiwọn lásìkò yìí kó tó di wípé nǹkan yìí ṣẹlẹ̀. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé nígbà kan rí, ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS láti ẹnu ọ̀gá wọn ni wọ́n ti sọ di mímọ̀ pé àsìkò kan ń bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí oníkálukú yóò máa ṣe ààbò ara rẹ̀. Wọ́n ní àtìgbà náà.
Ló yẹ kí wọ́n ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n ní ìgbà náà. Wọ́n ní ìpínlẹ̀ Benue ni wọ́n ti yẹ láti máa ní ààbò tó múnádóko ní ẹsẹ̀ kòkó lásìkò yìí. Wọ́n ní gómìnà àná Samuel Ortom òun ló gbìyànjú eléyìí gẹ́gẹ́ bó ṣe ṣe àgbékalẹ̀ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò láti máa rí sí dídá ẹran jẹ ní ìta gbangba. Ṣùgbọ́n gómìnà tó wà nípò lásìkò yìí òun náà ṣe àgbékalẹ̀ rẹ̀ ti ẹ̀ṣọ́ ààbò tirẹ̀, ṣùgbọ́n kò tí ì fi ẹsẹ̀ múlẹ̀ dáadáa kí nǹkan wọ̀nyí tó ṣẹlẹ̀. Ugbor wá sọ di mímọ̀ sí iwájú wípé ìfarabalẹ̀ àwọn ọmọ ológun ní agbègbè náà òun ni yóò jẹ́ kí àlàáfíà jọba tí kò sì ní jẹ́ kí àwọn ìṣòro kan tán ní ìpínlẹ̀ náà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ ni ó ti sọ di mímọ̀ wípé àwọn òṣìṣẹ́ elétò ìlera tó fi mọ́ àwọn olùtọ́jú aláìsàn àti àwọn dókítà àwọn ni wọ́n yẹ fún ìgbé ayé tí ó ní ìtumọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lè dẹ́kun àti máa lọ sí orílẹ̀-èdè mìíràn. Gẹ́gẹ́ bí Ọbásanjọ́ ti ṣe sọ eléyìí di mímọ̀ níbi tó ti lọ ṣe aṣọ lójú eégún àkànṣe iṣẹ́ ilé ìwòsàn kan tí ó wà ní ìpínlẹ̀ Zamfara lọ́jọ́ Ìṣẹ́gun. Níbẹ̀ ni ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ ló ti gbé oríyìn fún gómìnà Dáúdà Lawal látàrí bó ṣe ṣe àtúnṣe sí ilé ìwòsàn náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ jíjápa ló ti fẹ́ gbòde kan lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí bí àwọn èèyàn wọ̀nyí bí wọn kò ṣe rí ohun tó ń dàbí ìgbé ayé ìrọ̀rùn tó ní ìtumọ̀. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àsìkò ti tó fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti tètè wá nǹkan ṣe sí àyíká tí àwọn òṣìṣẹ́ olùtọ́jú aláìsàn àti àwọn dókítà ń ṣiṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lè máa tẹsẹ̀ dúró láti máa ṣe ojúṣe wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ti gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti tako ìròyìn kan wípé àwọn ní lọ́kàn láti gba ilẹ̀ kan tó jẹ́ ti ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti àwọn ìpínlẹ̀ mìíràn lórílẹ̀-èdè Nàìjíríà. Ikọ̀ ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn ni wọ́n gbégi dínà ìròyìn eléyìí nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe ọ̀gá wọn Isaac Ọmọyẹlé, gẹ́gẹ́ bí ó ti ṣe fi rán ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn Yusuf Ìdòwú Abbas lọ́jọ́ Ìṣẹ́gun òní ní ìlú Òṣogbo. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé àwọn fẹ́ fi àsìkò yìí pàgì ìkìlọ̀ fún àwọn olóṣèlú tí wọ́n fẹ́ máa kan àwọn lábùkù nípa ti irú ọ̀rọ̀ eléyìí tí ó lè dá làásìgbò sílẹ̀ láàrin ìlú èyí tí wọ́n fi ń kan àwọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àpèjúwe ohun tí wọ́n fi kàn wọ́n gẹ́gẹ́ bí ohun tí kò ní ẹsẹ̀ nílẹ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé kò sóhun tó jọ wípé àwọn fẹ́ gba àwọn ìjọba ìbílẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn tí ó wà ní ìṣàkóso wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ ní àkótán wípé àwọn fẹ́ ran gbogbo àwọn ará ìlú láti kọ etí ikún sírúfẹ́ nǹkan wọ̀nyí, wípé kò sí ohun tó jọ ní pé àwọn sì ń fi ara jìn fún àlàáfíà àti òfin àti àwọn ohun tí àwọn gbé dání gẹ́gẹ́ bí ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ní gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè China ni wọ́n ti fi ọjọ́ Ìṣẹ́gun òní rọ àwọn ọmọ ìlú wọn láti kúrò ní orílẹ̀-èdè Iran, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ yìí gbọ́dọ̀ wà ní kíákíá gẹ́gẹ́ bí làásìgbò tó ń wáyé ní orílẹ̀-èdè Israel. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ tí ń rí sí ìwé ìrìnnà lórílẹ̀-èdè China ní orílẹ̀-èdè Iran ti ṣe sọ di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè China tí wọ́n wà níbẹ̀ wípé kí wọ́n fi agbègbè náà sílẹ̀ lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ọ̀rọ̀ náà sí iwájú ni wọ́n ti fi ẹ̀sùn kan ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump wípé òun gangan ni ó ń bu epo sí iná làásìgbò tó ń ṣẹlẹ̀ láàrin orílẹ̀-èdè Iran àti orílẹ̀-èdè Israel nípa ti àwọn ọ̀rọ̀ kan èyí tí ó fi ń pagi kìlọ̀ fún àwọn Tehran láti kúrò ní agbègbè kan lójú ẹsẹ̀. Wọ́n ní gbogbo eléyìí ni ó ṣẹlẹ̀ láti bu omi rin làásìgbò ogun kan èyí tí ó ti ń wáyé lórílẹ̀-èdè Israel. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ lásìkò yìí pé orílẹ̀-èdè China ni wọ́n ti sọ di mímọ̀ wípé kí àwọn èèyàn tí wọ́n kí wọ́n fi orílẹ̀-èdè Israel sílẹ̀ lásìkò yìí, àti pé ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump òun ni igi wọ́rọ́kọ́ tí ń da iná ró nípa ti àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ń ṣẹlẹ̀ lápá abẹ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ni ó ti ní kí ààrẹ inú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray Abdullah kó fún òun ní àwọn àsìkò kan díẹ̀ láti ṣe ìpinnu nípa ọjọ́ iwájú rẹ̀. Eléyìí ló jẹyọ nínú ọ̀rọ̀ kan tí akọ̀ròyìn kan látinú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray èyí tí ó sọ. Victor Osimhen nínú ọ̀rọ̀ rẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé òun fẹ́ jẹ́ kí ààrẹ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray kó fún òun ní àwọn àsìkò díẹ̀ láti ṣe ìpinnu nípa ọjọ́ iwájú wọn, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé òun fẹ́ ṣe àwọn nǹkan kan kí òun lè fi dájú nípa ti ọjọ́ iwájú òun. Bí ẹ kò bá gbàgbé wípé Victor Osimhen ní àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lọ́lọ́kan-ò-jọ̀kan ní ilẹ̀ òkèèrè bíi Chelsea, Juventus, Manchester United ni wọ́n ti ń ṣẹ́wọ́ sí wípé kó wá darapọ̀ mọ́ àwọn lásìkò yìí. Bákan náà ní igbákejì ààrẹ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ní òun fi ọkàn balẹ̀ lórí wípé Victor Osimhen yóò darapọ̀ mọ́ àwọn. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.